Ṣé wọn ò fẹ́ràn yín ni?
Ó fẹ́ràn mi.
Nígbà tẹ́ wá bí ọmọ ẹ̀ ńkọ́?
Ah, ó ìfẹ́ yẹn náà tún wà ń bẹ̀.
Kí wàá ní ogun èdè àìyedè?
Ah, inú akọ máa bí mi ni.
Ẹ̀yin nínú máa bí?
Bẹ́ẹ̀ ni sà.
Ara àwọn ogun ìdí iṣẹ́ ìlérí yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé bàbá ọ̀gbọ́n sókè nà yín rí? Àìmọye.
Ah, daddy, gbogbo nǹkan kọ́ la máa sọ lórí ètò.
Ṣùgbọ́n a dúpẹ́ ní gbogbo ọ̀nà, ẹ ṣé, ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá, mò ń lọ lókè lodò, ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá. Ṣé bí ẹlẹ́bí?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣáwọn ẹbí yín mọ̀ pé bí Samuel?
Ah, wọ́n mọ, inú wọn dùn, wọ́n wá mi dákúrẹ́ gan.
Wọ́n níjọ́ tẹ bí ọmọ yìí, wọ́n lérò pọ̀.
Ah, bí omi ni sà.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn fẹ́ jẹ́ kí tẹ bá ti mọ́ ọmọ yìí lọ. Wọ́n ní kíní kan wá ń ṣẹlẹ̀, bàbá ló sọ fún mi nígbà tó ọmọ yìí rákòrò, wọ́n ní fúnra ẹ̀ ní ọ̀lọ́ síbi ewé ọ̀lọ́ jà.
Bẹ́ẹ̀ ni, a tún máa fọwọ́, a máa fọ ọwọ́, máa bless omi fáwọn èèyàn. Kódà gan, àwọn kan náà rí nǹkan torí àwa kì í ráyè record gbogbo nǹkan tó bá ń ṣe, torí èmi gan mi àánú àti àkákún àkáṣẹ́kùn. Ló máa lọ bless omi fáwọn èèyàn nígbà tó wà ní baby.
A lọ bless omi fáwọn èèyàn nígbà tó wà
omi Bẹ́ẹ̀ ni, ó ń rá tó ń rákòrò. Bẹ́ẹ̀ ni sà.
Lọ́mọ kékeré yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Bó ló ṣe mọ̀ pé ó yẹ kó lọ síbi ewé?
Ah, daddy, mo kọ́ mo ìjọ tí a fi rán ni nípa nǹkan tá a fi rán ló ń ṣe.
Definitely ewé ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, egbò ń jẹ́.
Ok, now nígbà tó wá dàgbà, fúnra ẹ̀ ní ó lọ síbi ewé, ní ó lọ mú ewé.
Ah, ìyẹn tẹ̀ tí kọ́ mọ̀ mọ́. Ìyẹn kọ́ mọ̀ mọ́.
Àwọn ọ̀gá rẹ̀ ní school wọn kì í sọ̀rọ̀.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé tòkun tọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Àwọn wo lẹ ti ṣiṣẹ́ fún rí?
Àwọn tó ní stroke, tí ọmọ wọn ò ṣàṣeyọrí mọ́ ni a máa ṣiṣẹ́ fún.
Bíi ti báwo? Ẹ ṣàlàyé kó yé wa dáadáa.
Àwọn tí wọ́n máa ń ní stroke.
Àwọn tó ní stroke, ẹ ti ṣiṣẹ́ fẹ́ni tó ní stroke rí?
Bẹ́ẹ̀.
Kí lẹ fi ṣe?
A fi àgbo stroke a fi ṣe fún.
Wọ́n lẹ máa ń já ewé?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ kàn déédéé lọ já ewé kan ni?
Bẹ́ẹ̀ ni.
Yóò dẹ̀ ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ta ló ní kẹ́ máa já?
Ọlọ́run.
Ọlọ́run ló ní kẹ́ máa já ewé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kàn déédéé lọ já ewé?
Bẹ́ẹ̀ ni.
Ok, ṣé tí sábà sí ní kẹ́ lọ já ewé wá, ìyẹn túmọ̀ sí wípé ewé tá à ń wò yìí.